People.
Débi pé àwọn èèyàn ń sá kiri.
People that were running scatter, iron and scatter.
Kò wá sí refugee kankan tó lè gbé ní Tel Aviv mọ́.
And there's no any refugee to this town.
Wọ́n náà wá ní pé èmi ẹ̀ láwọn àwọn sábà létí yín.
And I begin to run to this man's house.
Pé ẹ̀yin tó ti ń dúró dè wá street.
You that have been waiting for And they said, if
Wọ́n wá sọ pé tọ́lọ́pàá bá ti pàdé ẹ, má sọ pé refugee ni ẹ o.
Don't tell him They are shouldn't see that that you have You shouldn't show What they sees it, And that's all.
Wọ́n ò gbọ́dọ̀ rí visa yẹn. Bó o tiẹ̀ ní visa, o ò gbọ́dọ̀ fi hàn wọ́n. Tó bá ti rí i, wọ́n máa gbé ẹ. Tó o bá dẹ̀ kó sọ́wọ́ ọlọ́pàá, àwọn Israẹli sọ̀yàn lóko.
If you are not in the police arrest, All the Israelis are stoning people.
Wọ́n kógun jáde.
They began to war.
Mo ní Ọlọ́run jẹ́ àrí kò ní ṣẹlẹ̀. Mo ní àgbàdua ṣọ́ọ̀ṣì.
God will not let us We are going to Last week here, I want to have an
Last week ń bí mo fẹ́ ṣe orí ọ̀fẹ́ ni. Olúwa ní kí n gbàdúrà pé ohun tó lè ṣẹlẹ̀ tí wọ́n ní wọ́n deport yẹn 15 kílẹ̀ tó ṣú.
Deported the 50 people, the money come.
Kọ́lọ́run kó dáríjì mi.
Like God to forgive.
Ìwà àwọn èèyàn ní mo rò.
The attitude of And because of prayer, I will not do last week.
Ọlọ́run gbọ́ tí ò jẹ́ ṣiṣẹ́ yẹn last week. Mo kàn gbàdúrà yẹn ni.
I just had a prayer.
Olúwa, ohun tó máa ṣẹlẹ̀ tí wọ́n ní èèyàn 15 ti lọ kíní kan.
Oh God, what is going to happen? That are going to make an
Mo kàn lù àṣẹ tèmi bí ìwọ́lì.
I use my
Nínú ìjọ yìí kò gbọdọ̀ ṣẹlẹ̀.
That this church shouldn't happen.
Kò sí tó kàn mọ́ anybody o.
I don't want
Wọ́n ní ṣọ́ọ̀ṣì mi ò ní gbà kọ́ pé olùsọ̀wọ́ mú lágbájá.
That arrested somebody.
Mo lè gbàdúrà, mo lè jókòó.
I can.